Ní pé mo rí olórin tó mọ orin kọ gangan, tó mọ orin kọ dáadáa, máa fún lówó kó bá mi ṣe record nítorí ẹ̀. Akínlágún mo fíà ẹ ló máa kọ, Akínlágún mo fíà ẹ ló máa kọ.
Dìde, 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 ó dà pẹ̀lẹ́ jọjọ.
Ṣó lè jẹ́ lè ṣá ilé tí pẹ́ ń bì báyìí?
Ìgbọràn mà sàn ju ẹbọ rírú lọ, ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ.
Come back, I don't see me.
Ọ̀gá, kò sí nǹkan tá a lè ṣe o, àmọ́ kò tẹ́ fojú wa rí lánàá kó ṣe kékeré sá o.
Irú pàlàpàlà wo nìyẹn náà? Ṣé ọmọkùnrin náà ó yí lórí ni?
Bí ìgbà tó jẹ́ wípé kí ènìyàn ní nǹkan kó wá dàbẹ́ ni pé bóyá nǹkan yẹn ẹ dáwọ́lé, ó fẹ́ bí kó máa dojú, Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ wá dojú.
Ẹ jọ̀ọ́, ẹ láyé mi, ẹ láyé mi, amòye kò yé mi.
Ariwo tó o ti gbọ́, ìwọ tó ti bẹ̀rẹ̀ sí ní pariwo.
Defamation of character ló bá débi ẹ ọmọ akọ́lẹ́ tẹ̀sán àwọn lawyers mi kàn lè respond sí táwọn tó yes o. I'll see you.
Ò ní kú re, ò ní kú, àbọ̀ máa.
Are you talking to me?
Yes, why you rounding?
Ẹ gbọ́ ti Olúwa.
Àláfíà fún yín.
Àláfíà fẹ́yìn náà. Ẹ rọra. Ah, kí ni mo lè ṣe fún yín? Ọ̀fẹ́ nìgbàlà o. Àwọn prayer point wo lẹ ní tí mo lè máa bá yín fi gba àdúrà, tàbí kémi fún yín ní sáàmù kẹ́yìn náà lè máa fi gbàdúrà ńlẹ̀?
Mo fẹ́ kẹ́ ẹ mú mi wọ ẹgbẹ́ àgbà ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀kan nínú mẹ́ta, mẹ́ta nínú ọ̀kan ṣoṣo, àdìtú ni ọ̀rọ̀ yìí,